Ah, ọmọ Yorùbá, wọ́n ti pè mí láti presidency. Bẹ́ẹ̀ ni, lórí fídíò tí mo ṣe níjẹta, mo sọ fún yín, mo ní ta bá sowọ́ pọ̀, àwọn tá à ń rí bí alágbára, they will bow to our pressure. Bẹ́ẹ̀ ni, kódà ìkọ́nu wọn, ẹni tó pè mí last láàrin wọn tó pè mí lánàá, I swear by God, mo record voice yẹ. Àwọn obìnrin méjì tọrọ kọ́ pè mí, torí pé mi kì í ṣe ẹni tó máa ń record. I don't like it kéèyàn máa bá mi sọ̀rọ̀ kí n máa record ẹ̀mí í ṣe. Àwọn obìnrin méjì yẹn ti kọ́kọ́ pè mí, wọ́n ò dẹ̀ fi pamọ́, wọ́n pè mí pẹ̀lú private number, mi record wọn. But the last person tó pè mí, phone number yẹn show, kódà wà lọ́wọ́ mi bí báyìí. Mo wá bí mo ṣe ń bá yẹn náà sọ̀rọ̀ lọ, mo kọ̀ wò pé, ah, ó jẹ́ kí n record ọ̀rọ̀ tí àwọn ènìyàn sọ náà ni mo fi record ẹni tó pè mí last. Now, kí ni wọ́n sọ ní presidency? Mo sọ fún yín, mo ní tí àwa ọmọ Yorùbá tá a bá sowọ́ pọ̀, kò sí kankan tó ń jágbára kankan bì kankan, igi kan ò lè dágbó ṣe. Kí lọ̀rọ̀ tí mo sọ? Mo sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Àsárí Dòkunbọ̀. Ṣé lọ́wọ́ pamọ́ Àsárí Dòkunbọ̀ ni? Mo sọ fún yín, mo ní táwa bá ń ṣe fídíò, tẹ́yìn bá ń ṣí ẹ̀, ó máa dé àwọn ibi tó jẹ́ kó dé. Mo dẹ̀ sọ fún yín, mo ní àwọn fídíò tẹ́ bá rí tèmi bá ṣe, I did not just do it. Ara ẹ̀ rèé. Ẹwà àtijọ́ tí Àsárí Dòkunbọ̀ ti sọ pé òun máa já plane àwọn, pé ó máa jáwọ́ plane, ìjọba Nàìjíríà ò sọ̀rọ̀ kan pa ẹ̀ náà. But ìgbà tèmi ṣe fídíò ń jẹta, ìjọba àwọn Nigerian Army jáde lánàá, wọ́n sáré wá fèsì ẹ̀. Ẹ̀ mọ̀gbà tÁsàrí Dòkunbọ̀ ti sọ̀rọ̀ yẹn, ẹ̀ mọ̀gbà tó ti sọ. Fídíò tí mo ṣe ló jẹ́ kí àwọn Nigerian Army kí wọ́n sọ̀kan tí wọ́n sọ yẹn. No, let's come to look at it. Ṣó jẹ́ kí individual kó máa sọ ọ̀rọ̀ bẹ́ẹ̀ jáde lẹ́nu? Now, ń tájọ́ sọ tí a jọ ṣe gbàdájọ́ ṣàwo, ìyẹn ò ṣe kan tí mo fẹ́ gbọ́ sórí social media, but mo jẹ́ kí wọ́n mọ̀ wípé kò jábọ́ lẹ́nu mi. Ṣé mo parọ́ mọ́ Àsárí Dòkunbọ̀ ni? Àwọn guys a sọ fún bàbá Tinubu, ẹ má jẹ́ káwọn wèrè kan fìdọ̀tí, wọ́n kàn ń fìdọ̀tí yí bàbá yẹn ni. Yá, kódà ẹlòmíì ti sọ débi pé mass bí ṣé Tinubu ló ń ṣiṣẹ́ fún sí ni gbogbo fídíò tó ń ṣe ọ̀rọ̀. Ok, kí la fẹ́ sọ? A ti sọ pé àwọn nǹkan tó jẹ́ hidden plan nínú Yorùbá Nation, a fẹ́ gbé síta mọ́. Ohun tá a bá dẹ̀ rí tó wrong, ṣé ká dákẹ́? A lè dákẹ́ náà, of course a lè dákẹ́. After tí mo ṣe fídíò làwọn Nigerian Army ṣe ni wọ́n ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ wípé tẹ̀mí Àsárí Dòkunbọ̀ bá gbé, kó máa bọ̀ ní battlefield. Chief Sunday Igboho máa sọ ohun tó tó yẹn. Tó bá dàbí irú ẹ̀yìn ìyá wa, ẹja mi, tó bá jẹ́ pé wọ́n ní mò ń pa ọmọ Àsárí Dòkunbọ̀, ṣé Àsárí Dòkunbọ̀ ṣé kò sọ ni? Àsárí Dòkunbọ̀ gbébọn jáde lórí live video. Ìjọba Nàìjíríà ò ṣe bẹ́ẹ̀ nípa àwọn rí náà. Kò gbébọn local security o, ak tára ẹ̀ dá. Ah, kí lẹ fi ń ṣeré yìí? Ó gbé jáde lójú gbogbo ayé náà. Ẹ̀yin kan wá ń pè mí látàbújá, ẹ wá ń sọ oríṣiríṣi. Kí ló kọ́ mi pẹ̀lú tiyín? Mi ò recognize yín náà. I don't recognize you. Ẹnìkan ṣoṣo tí mo recognize tó lè sọ̀rọ̀ tí màá tẹ́tí, òun ni bàbá wa Professor Banji Akíntóyè tàbí bàbá wa Chief Sunday Igboho. Àwọn yẹn ò dẹ̀ ní ga sẹ́yìn ìka kan, wọn ò ní ever sọ pé ká fi Yorùbá Nation sílẹ̀. Those are the people that can talk to us. Kò kí ń ṣe ẹ̀yin tẹ́ ń ṣe kan tó affect wa yá, kò kí ń ṣe ẹ̀yin. Èèyàn kankan ò dẹ̀ lè dúnkokò mẹ́mi, kò jọ́ Ṣàngó apá bàtà pa jọwọ́jọwọ́ etí ẹ̀. Kí lẹ fi ń ṣeré yìí? Ṣé ẹ rò pá ń ṣeré ni? Ṣé ẹ rò pá ń ṣeré ni? Gbogbo meeting tẹ́ ń ṣe káàkiri, èwo la gbọ́ níbẹ̀? Nísìnyí báyìí, àwọn àgbààgbà Yorùbá, ẹ kẹjẹ ń gbé yín débẹ̀. Ọmọ Yorùbá, àwọn àgbààgbà Yorùbá tí ń ṣe meeting upon meeting báyìí, wọ́n ń sáré kàbàkàbà káàkiri lórí insecurity yìí ni. Ẹ wá wò meeting tẹ́yìn àgbààgbà Yorùbá ń ṣe nísìnyí, Tó bá jẹ́ pé àti bẹ̀rẹ̀, tó bá jẹ́ pátìgbà tí Chief Sunday Igboho ti pariwo lẹ ti mú ọ̀rọ̀ insecurity ní kókó, tẹ ti fa olóyè Adéyẹmọ, tẹ ti fà wọ́n mọ́ra, ṣó máa rí báyìí? Ojú àwọn àgbààgbà Yorùbá náà ti já nísìnyí, wọ́n ti rí ohun tó ń bọ̀. Ọmọ Yorùbá, ṣe rí àwọn Fúlàní, wọ́n ṣe rí ó ní system kan tó ń lò lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí báyìí. Wọ́n ti da àwọn ọmọ àlè kan sáàrin wa. Mi ní parọ́ fún yín, gbogbo ẹnu ni mo fi sọ. Wọ́n ti da àwọn ara wọn kan sáàrin wa tó jẹ́ wípé wọ́n gbọ́ Yorùbá jù àwa gan lọ. Wọ́n ń ṣe Yorùbá, Fúlàní ni wọ́n. Wọ́n ti lo gbogbo ọ̀nà tó lè fi paná Yorùbá Nation, wọ́n rí i pé kò work. Nísìnyí báyìí, wọ́n ti wá fẹ́ ẹ̀sìn lọ fẹ́ focus lé báyìí. Èmi dẹ̀ ń fàsìkò yìí sọ fún gbogbo mùsùlùmí àgbáyé, ọmọ ìyá yín ni mí o. Mo fàsìkò yìí sọ fún gbogbo oníṣẹ̀ṣe àgbáyé, ọmọ ìyá yín ni mí o. Mo fàsìkò yìí sọ fún gbogbo Christianity gbogbo àgbáyé, ọmọ ìyá yín ni mí. Àwa ọmọ Yorùbá, we tolerate a lot. Mo dẹ̀ tún fẹ́ jẹ́ kẹ́yìn àáfàá kan tẹ́ ń sọ àwọn ọ̀rọ̀ kan tí ò dáa, tẹ́ ń sọ pé torí ìṣẹ̀ṣe, torí ẹbọ la ṣe fẹ́ dá Yorùbá Nation sílẹ̀, ẹ gbé sí làákàyè. Ń tẹ́ ń sọ yẹn, ẹ̀ ń sọ lẹ́nu, ó dẹ̀ ń rùn létí. Yorùbá Nation ò ní kankan ṣe pẹ̀lú religion. Yorùbá Nation movement is a liberational movement. Ẹ lọ wo àwọn tí wọ́n, àwọn kẹ́yìn àti wọ́n jọ ń jìjàkadì ẹ̀sìn, ṣèbẹ́ mọ́ra yín. Ẹ lè lọ wo dáadáa. Àwa tí a bẹ̀rẹ̀ Yorùbá Nation from this foundation àtàwọn tó ti wà pẹ̀lú wa 2.5 to 3 years ago, ẹ lọ wò wọ́n, ṣé wọ́n bá yín jìjà ẹ̀sìn ni? Àwa tá à ń ṣe Yorùbá Nation genuinely, ká tiẹ̀ má sọ pé 3, 4 years ago, ká sọ pé 2 years ago, ẹ̀yin tí àwa tá à ń pariwo Yorùbá Nation 2 years ago, ẹ lọ wò ó, ẹ lè rí kankan nínú wa kó jáde kó wá máa jìjà ẹ̀sìn. Àwọn tó bá ń jìjà ẹ̀sìn, àwọn tí wọ́n dé lọ́sàn-án tàbí àwọn tó dé lálẹ́ ni. Tẹ́ bá dẹ̀ wò dáadáa, Yorùbá Nation is open for everybody, is open for everybody. Anybody tó bá bá yín fa anything, ẹ face wọn. Take Yorùbá Nation out of it. Yorùbá Nation, take it out of it. Bàbá wa olóyè Ìgbòho ní ká sọ fún yín wípé àwọn ò wọn ṣẹ̀ṣẹ̀ máa sọ náà, wọn ṣẹ̀ṣẹ̀ máa sọ. Àwọn tó fẹ́ máa ga sí ẹ̀yìn ọ̀rọ̀ Islam tí wọ́n náà wọ́n tákù Yorùbá Nation, irọ́ ni o. Ìránṣẹ́ Fúlàní ni gbogbo wọn pátápátá, gbogbo ẹnu ni mo fi sọ. Ẹ lọ wo àwọn tó ń sọ̀rọ̀ káàkiri lórí social media tí wọ́n náà wọ́n promote Islam, ẹ lọ wò wọ́n, most of them are dining and bedding with Fulanis. Gbogbo ẹnu ni mo fi ń sọ. Àìmọye àwọn àfáà tó níláárí tó rí wọ́n pé tó wà nínú movement yìí, original ọmọ Yorùbá, ẹ̀ ní rí ó jáde kó wá jìjà ẹ̀sìn. Ẹ dẹ̀ lọ gbogbo àwọn media Yorùbá Nation, kò sẹ́ tó jìjà ẹ̀sìn nínú wa. Ń tẹ̀ ń ṣe tí ò dá ló ń sọ fún yín. Kò dẹ̀ ń ṣẹ̀yìn mùsùlùmí nìkan ni wọ́n ń sọ fún. Bọ́n ṣe ń sọ fẹ́yìn mùsùlùmí ló ń sọ fáwọn Kìrìsìtẹ́nì náà, ló ń sọ fáwọn oníṣẹ̀ṣe. That is what we stand for. What we stand for is freedom, everybody lẹ́tọ̀ọ́ láti lè sọ̀rọ̀. Wọn kì í pohùn má gbogbo lẹ́nu. Ṣé MS bàbá ló ń bá wa ṣe Yorùbá Nation ni? Ẹ ṣé I love my husband ló ń bá wa ṣe Yorùbá Nation ni? Ẹ máa sọ o. Ṣé Ta ni Ọlọ́run ló ń bá wa ṣe Yorùbá Nation ni? Ẹ sọ ká máa gbọ́. Ọ̀pọ̀lọpọ̀ wọn gan wọn support Yorùbá Nation. So ẹ má gbé yẹn wá. Ọwọ́ tẹ fẹ́ gbé wá yẹn kò lè work. Àwa mọ̀ pé ọ̀tá Yorùbá lọ́pọ̀lọpọ̀ yín. Ẹ ti lo gbogbo ọ̀nà, ẹ ráyè jẹ lọ. Ẹ ti lo ẹ̀sìn nígbà kan, kò work. Ẹ rà ṣẹ́mọye ìmáàmù tó wà ní Yorùbá Nation sá, torí àwọn èèyàn bíi ti yín báyìí láà ṣe jẹ́ kó ju wọ́n hàn síta. Ṣẹ́mọye ìmáàmù tó wà ní Yorùbá Nation? Ṣẹ́mọye àfà? Ṣẹ́mọye alájì? Ṣẹ́mọye alájà? Ṣẹ́mọye iye ìyá alásàlátù nínú Yorùbá Nation? A ní àsàlátù, we have Muslim organization.
We have Christian association, we have the traditional association. We tolerated all religion. We are not religion fanatics. We are freedom campaigner. We are freedom campaigner. Ajìjàngbara ni wá, ajìjàngbara fómìnira ni wá. A kì í ṣe ajìjà ẹ̀sìn, no. Ẹ̀yin tẹ́ ń jìjà ẹ̀sìn láti bí abi 3, 4, 5 years ago, ẹ mọ́ra yín náà. Ẹ ti wá rí i pé kò sọ̀rọ̀ mọ́, àwa lè fẹ́ kọjú sí, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ìkànnì yín sọ ń gbà kan tó ní tí ọ̀rọ̀ Islamic fracas tí ó bá ti jáwó mọ́, tó bá ti kun wàásù, òun máa yíjú sí Yorùbá lókàn, òun máa yíjú sí Yorùbá Nation. And this is somebody tó jẹ́ pé nígbà tá a bẹ̀rẹ̀ Yorùbá Nation ní foundation, ó polówó Yorùbá Nation, ṣùgbọ́n nígbà tó sọ gúgúrú sí, ó panu mọ́. Àwa ò lè jẹ gúgúrú ìdọ̀tí làwa ò ṣe panu mọ́. Ṣé owó ni wọ́n fi lọ̀ wá ni? Ṣé ipò ni wọ́n fi lọ̀ mí ni? Tí bá tú ọ̀rọ̀ lẹ́ẹ̀rọ, Ọlọ́run á ba ọ̀pọ̀lọpọ̀ yín. Bí mo jọ́ ọmọ kékeré yìí, ilé lẹ́ẹ̀dìyẹ ò ti níyì, ilé lẹ́ẹ̀dìyẹ ò ti níyì. Nǹkan tí mò ń ṣe ní movement tí bá ń ṣe fọlọ́ṣèlú, I'm a millionaire to billionaire. Yes, gbogbo ẹnu ni mo fi sọ, and I did not regret it, and I'm still going to stand on my foot. N tó bá ń ìkẹ́ ṣe, ẹ mọ ìgbà tí àwọn èèyàn ti gbégbèsè àti pa mí ni. Mélòó mélòó, mélòó mélòó ni mo fẹ́ sọ? Ṣùgbọ́n ṣẹ́ tọ́lọ́run bá rányàn, téèyàn bá tí ì jẹ tán, ẹ̀dá kan ò lè parọ́ ẹ̀dá bẹ́ẹ̀. Gbogbo yín lẹ mọ ohun tó kọ́kọ́ lé mi kúrò lùnà. Ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n wá ká mi mọ́lé. Nígbà tó kọ́kọ́ fowó lọ́wà tí mo yarí, tí mo ní kò jọ́, tó bá fún mi lówó, àwọn ọmọ tí mo ń bí lẹ̀, ṣọ́ máa fún wọn lówó? Tó bá fáwọn yẹn lówó, ṣọ́ máa fún àwọn ọmọ táwọn yẹn bá bí lówó? Tó bá tẹ̀ wá fáwọn yẹn, ṣọ́ máa fún ọmọ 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 ìran ìran mi, ṣọ́ máa fún wọn lówó? Wọ́n sì lè máa fún wọn. Why can't they have a good life? Come make owó fún ara wọn. Why should that be? Àwa ò nígbàgbọ́ nínú owó, so ẹ má gbé yẹn wá. Ẹ má ṣe kí ni, ẹ má dánwò wọlé, ẹ má dánwò. We are not buyable. Mi ì sọ ẹlòmíì o, èmi Mass BTV, mi ò ṣe rà. Tí bá fẹ́ gbowó ni ẹ bùbá tí màá ti gbowó, tí wọ́n lọ ń fowó kan tí ò ní ìtumọ̀ fi lọ àwọn kan tí wọ́n kó lọ ń gba kínní tó kó wọn lọ sí Àbújá. Kò ń ṣe irú nǹkan bẹ́ẹ̀ ni wọ́n fi lọ èmi. N tó ní kì tó ṣe gbẹ̀mù bọ̀, àwa ò ní gbà. Ó pé mi kí n máa mu gàrí, kí n ní àlàáfíà, kí n ní fọkànbalẹ̀, kẹ́nu mi tó ọ̀rọ̀ ju kí n gbà kọ́ tẹ́nu mi ò ní tó ọ̀rọ̀ mọ́. Ẹ̀yin àfáà, ọmọ ìyá yín ni wá o. Ẹ̀yin pásítọ̀, ọmọ ìyá yín ni wá o. Ẹ̀yin oníṣẹ̀ṣe, ọmọ ìyá yín ni wá. We are brothers and sisters. Mo rí fídíò kan tí àáfàá Lágbàjì ṣe, ó dẹ̀ dùn mí gan, torí àáfàá Lágbàjì wà náwọn àáfàá tí mo respect jù, honestly speaking. Tí n bá mú bàbá Kéwúgba Gold lẹ́gbẹ̀ẹ́ kan, màá mú àáfàá Lágbàjì nítorí nǹkan kan tàbí ìkejì. Mo wá ń gbọ́ tó ń mi ì mọ̀ bí tí wọ́n ti ṣe fídíò yẹn. Honestly, mi ì mọ̀ bóyá situation ló wà rántí ẹ̀ or something like me, I don't know. Wọ́n ní ọmọ Yorùbá òun tí ó bá kí n ṣe mùsùlùmí ò ṣe ọmọ ìyá àwọn. Àáfàá Lágbàjì, ẹ má sọ bẹ́ẹ̀. Ọmọ ìyá ni wá. Yorùbá ti wà kẹ́sìn tó dé, ń tó dalẹ̀ sìn. Ṣùgbọ́n ẹ̀yin fún ara yín, ẹ lọ wo àwọn tí ó gbé ẹ̀sìn yìí dání lórí social media, ẹ lọ wo àrà tí wọ́n ń dá. I don't want to talk much on religion because I'm not a deep religion person. Yeah, ó dùn mí gan. Ẹ gbọ́rọ̀ tí bàbá Kéwúgba Gold sọ. Ah, bàbá Kéwúgba Gold, kò mà ní bàjẹ́ fún yín láéláé o. That man is intelligent, wise, as in, mo gbọ́rọ̀ àfa Akéwùgbà Gold, mo wò pé yes, irú àwọn tá a fẹ́ lẹ Yorùbá rèé. Wọ́n sọ reality.
Àáfàá mélòó lẹ rí kó sọ̀rọ̀ nípa báwọn Fúlàní ṣe ń pààyàn? Pásítọ̀ mélòó la rí? Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tó attack yìí, they are not part of us. Àwọn náà, wọ́n ń jà fẹ́sìn wọn ni. Yá, wọ́n ń jà fẹ́sìn wọn ni. Àwa ń jà fún òmìnira. Ń táwa ń jà fún òun ló ju tí gbogbo yín ń jà fún lọ. Àtẹ̀sìn àti ẹ̀mí àti dúkìá àti gbogbo ẹ̀ ló wà lábẹ́ movement tiwa yìí. Àìmọye àwọn ìmáàmù ńláńláńláńlá tẹ̀ ń gbórúkọ wọn, tá a mọ̀ọ́mọ̀ tá a gbórúkọ wọn síta torí irú ẹ̀yin tẹ máa máa gbìnà àti bà wọ́n lọ́kàn jẹ́ la ṣe gbé wọn síta. Yorùbá Nation has nothing to do with any religion fanatics. Take that, no that and no peace. Gbogbo ilẹ̀ mọ bàbá wa Chief Sunday Igboho, wọ́n ṣe tiwọn fọ́lọ́run ni. So gbogbo ilẹ̀ mọ bàbá wa. Kó tó di pé màá bọ́ sí ìpele kejì, ẹjẹ́ adé ẹ̀ka ìpolówó.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Herbal Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Olùsádé ní pẹ̀rẹ̀ abawọ́ tọ́lẹ̀tọ́lẹ̀ lọ́jọ́ tí iná bá fojú komi ní dákẹ́ ariwo ọ̀sẹ̀sẹ̀rẹ̀ ò gbọ́dọ̀ tẹ̀lẹ̀ bí ògòǹgò, bó bá rìn bí ògòǹgò sísẹ́ lẹ́sẹ̀ rẹ̀ ó sẹ́ ẹ̀yọ̀ ìkọlà ló lórí ẹ̀yọ̀. Olóyè Máyégún Aníkúlápó wọ̀lú jìgànjìgàn bí ẹkùn akọrabata òkúta baba aláwo tó ń dífá bí ẹni wẹjú. Gbogbo ayé bá gbóná lalala bí iná ajere, táwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì, tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀ olóyè Máyégún Aníkúlápó. Oṣùn òórùn sùmọ̀lú ló lé ọ kiri ojú oorun. Ogun àmúbọ̀n rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́mọ aráyé fi dì ọ́, ogun gbèsè láyé fi kẹ́ ìwọ ni, tàbí àmì ìkórìíra ní ń bẹ lára rẹ, àìsàn ọjọ́ pípẹ́, ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tètè gbéra ńlẹ̀ kó dìde kàn sí olóyè Máyégún Aníkúlápó. Gbogbo ara kìkì oògùn abániyẹ̀ràwọ̀ ẹni wò abólórí bẹ̀rí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ, pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ, ìjì kìí jà kó gbé ọlọ lọ. A kì í borí olóńgbò ní mògún. Ìwọ ló rẹ̀ yọ̀ tá rẹ ló kọ́ lọ.
Ẹ káàbọ̀ padà, yín ènìyàn wa. Láàólà Bitter Tea, ó jẹ́ iléeṣẹ́ tó ń ṣe gbòógì. Bóyá nǹkan ọmọkùnrin ẹ kéré, bóyá kò le dáadáa, bóyá kò ṣe bó ṣe fẹ́, o fẹ́ pẹ́ lórí ẹ̀, o fẹ́ àdódùn, o fẹ́ oríṣiríṣi nǹkan tó jẹ́ nǹkan agbára fọmọkùnrin, ẹ pè Láàólà Bitter Tea. Now back to our issue. Now, àwọn Nigerian Army, àwa mọ̀ pé wọ́n lágbára. Mo dẹ̀ máa ń sọ lórí ètò mi gbogbo ìgbà pé Nigerian Army are very powerful. Yes, wọn ò jẹ́ kó ṣiṣẹ́ wọn ni, wọn ò jẹ́ kó ṣiṣẹ́ wọn. Tó bá jẹ́ kó ṣiṣẹ́ wọn, kò sẹ́ni tó máa gbọ́ pé wọ́n ń pààyàn mọ́ ní anywhere. Kò sẹ́ni tó máa gbọ́ pé wọ́n ń pààyàn mọ́, pé Fúlàní jíyàn gbé mọ́. Àwọn wo ni wọ́n gbà? Ṣe báwọn kàbá yìí ni, àwọn kàbá ni. Ẹ mọ̀ pé bó ṣe ń pa àwọn èèyàn káàkiri tí insecurity high, bẹ́ẹ̀ ni owó táwọn, okay, for instance, tí insecurity bá ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, ó máa jẹ́ number one, á jẹ́ national distraction. Àwọn ọmọ ìlú wọn ò ní lè béèrè ẹ̀tọ́ lọ́wọ́ ìjọba. Tí ìjọba bá ṣe nǹkan tí ò dáa, wọn ò ní lè sọ lásìkò yẹn, torí pé ẹ̀mí tó ń pa, nǹkan ọkọ̀ tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ máa sọ lọ́wọ́lọ́wọ́. Tí insecurity bá ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, àwọn kan wà bí nǹkan tó wọn máa wá wúrà àti fàdákà ilẹ̀ Yorùbá. That is the fact.
Ẹnìkan ti sọ́rí ní bẹ̀rẹ̀ kẹ̀tẹ̀ náà. Ó ní gbogbo boko tẹ́ ń gbọ́ tó ń ṣẹlẹ̀ yìí ní Sambisa, ó ní Sambisa tá à ń wò yẹn is full of californium. Ẹ̀yin èèyàn wa, tó bá pẹ́ lóòótọ́ nìkan tí mò ń sọ, ìkẹ́ bá mi comment síbẹ̀. Ẹ mọ iye tó ń ta californium? Ẹ ó ju diamond lọ, ó ju gold lọ, ó ju ice lọ. Californium tíntìní báyìí, wọ́n ẹ mọ iye tó ń tà ní millions of dollars ní kékeré báyìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú tí wọ́n ti ń pa àwọn èèyàn tó ń wà bàjẹ́ yẹn, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ la gbọ́ pé tó bá ń wa wúrà àti fàdákà wọn lọ́wọ́lọ́wọ́ lọ́ máa ní káwọn yẹn kọ́ lọ cause distraction síbẹ̀. Everybody know this. Gbogbo èèyàn ló gbọ́ eléyìí tó mọ̀ pé lóòótọ́ nìkan tá à ń sọ. Now, ẹ̀yin bàbá wa nílẹ̀ Yorùbá, ó dọwọ́ yín o, ẹ má jò bàjẹ́ o. Tí ilẹ̀ Yorùbá bá bàjẹ́, á kàn ẹ̀yin náà o. Ṣùgbọ́n inú mi dùn sí new development tí mo gbọ́ yìí, tí wọ́n ní ẹ̀yin bàbá wa ẹ ti jáde tán. Wọ́n ní ẹ̀yin bàbá wa ẹ ti ń ṣèpàdé lórí bí gbogbo àwa tá a jọ mọ́ yín tá a ti máa come together, tá máa gbèjà ara wa. That is a very good move. Ah, but a fẹ́ jẹ́ kó dàbí the other one tó ṣẹlẹ̀ ní last year, tẹ́ ṣe press conference ní, I think it's early this year, tẹ́ pé bàbá wa olóyè Sunday Igboho wọlé, tí gbogbo ayé rí, tínú ẹ̀yin bàbá bàbá dùn, tẹ́ éèlì bàbá wa ṣe Sunday Igboho, tẹ́ ṣe gbogbo ẹ̀, tẹ́ fa ọmọ Yorùbá lọ́kàn balẹ̀, tá a padà gbọ́ kankan mọ́. Ẹjọ́ má jẹ́ orí bẹ́ẹ̀. This time around, kẹjẹ́ kó rí. Mo dẹ̀ tún fẹ́ àsìkò yìí once again, mo tún fi ń kí bàbá wa olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó baba dami, ẹkùn ọkọ Fúlàní, àjànàkú kọjá mo rí nǹkan fìrí, tabarí nǹkan ní àárín. Lágbára Ọlọ́run, bàbá, ẹ ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún. Ẹ máa bá wa kọ congratulations to Chief Sunday Igboho. Ẹ máa kọ sí comment section, ẹ máa pariwo congratulations to Chief Sunday Igboho, long life and prosperity. Ẹ bá bá wa ṣàdúrà fún wọn. Àjọṣe ti 3 years ago, àjọṣe ti 2 years ago, àjọṣe ti last year, àtúnjọ tún ṣe ti year yìí ni. So kẹ́ẹ̀ka dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ dẹ̀ jẹ́ ká máa kí wọn kú oríire pé wọ́n kú ọjọ́ bí àná. Ẹ dẹ̀ má gbàgbé, lénìí lénìí ó ń ṣẹlẹ̀ nílùú United Kingdom. It's happening today, live and direct, 100 man march ó ń ṣẹlẹ̀. Ẹ̀yin tẹ́ bá wà UK, tẹ́ bá tí jáde, ẹ jáde síta ní wàrà ìṣàṣàkẹ́, lọ darapọ̀ mọ́ àwọn èèyàn wa. It takes us nothing, kò ná wá kọ̀ọ̀kan láti lọ pariwo. Ẹ jẹ́ ká pariwo nísìn, ká má bàa pariwo. Ẹ jẹ́ ká pariwo fómìnira nísìn, ká má bàa pariwo fómìnira tó bá yá. Ó sì ń dà báyìí, wọn ò tí ì pa gbogbo wa tán báyìí. Ẹ má jẹ́ kó dìgbà tó bá reduce number wa sí a very lower or lowest number ká tó jáde pa fẹ́ jà fẹ́tọ̀ wa. Ohun tá à ń ṣe yìí, self determination is a right. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá yìí tí wọ́n jẹ́ ìránṣẹ́ Fúlàní yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn náà mọ̀ pé ohun tó dáa ní Yorùbá nation, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn, torí nǹkan kan àbí ìkejì, wọ́n gbógun tì. Ṣèbẹ́ gbọ́ ohun tí idiot yẹn sọ, tó ní kò sí kankan tó wọn rí inú òṣèlú, ṣùgbọ́n òun gbógun ti Yorùbá nation nítorí ẹ̀sìn tòun. Ẹ wo mentality yẹn, look at that mentality. À ń sọ̀rọ̀ freedom, òun sọ̀rọ̀ ẹ̀sìn. Ṣèbẹ́ tó bá wà láyé ló máa ń ṣẹ̀sìn. Ìrìwọ̀ ò ṣe dúró Nàìjíríà, ó ò ṣe wà ní Abẹ́òkúta, àbí ó ò ṣe máa gbé ní Nàìjíríà tó sálọ Amẹ́ríkà? Kójú wọn náà, kójú ẹ wá rí nǹkan tí àwọn èèyàn ń rí, ká wá wò bóyá wà pariwo àbó ní pariwo. Ṣé o mọ̀ pé ó ti pariwo rí? Ó ti pariwo rí ńgbà kan, Odùduwà nation la fẹ́, Yorùbá nation la fẹ́, tó ń gbé Tinubu ṣépè, tó ń gbé gbogbo wọn ṣépè, kó tó di pé wọ́n sọ búburú sí ẹ. Look at that. Kò ń ṣe gbogbo wa ní ọmọ ojú ọ̀rọ̀ láàrí. Lóòótọ́, a ò yó, ebi ò lè pa wá. Ó gbọ́, A ò yó, ebi ò dẹ̀ pa wá. Tílé oge tó gé jẹ, Ọlọ́run tó dá wa ò fi wálẹ̀. Ariwo táwa dẹ̀ ń pa fómìnira yìí kò ń ṣe nítorí tiwa nìkan. Àwa ń pariwo fáwọn, fún ara wa, fọmọ tá ti bí àti ìtí àìtí bí àti ọmọ táwọn tọmọ tá àìtí bí máa bí. We are fighting for now and future. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ campaign fáwọn olóṣèlú, gbogbo yín lẹ ti ń jáde, tẹ ti ń ṣépè fún wọn nísìn. Ṣèbí nítorí olóṣèlú lọ́pọ̀lọpọ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin òṣèré kan tí ẹ ṣe gbógun tì mí gbà kan, tẹ ti ọmọọṣẹ́ mi mọ́lé, tẹ fẹ́ tèmi náà mọ́lé, tẹ́pọ́ lọ́hùn ni òfin mi lé yín lọ́wọ́. Ẹ̀yin tẹ bá ti ń tẹ̀lé mi tipẹ́, tẹ bá rántí story yẹn, jẹ́ kí n mọ̀. Tí wọ́n ní ọmọọṣẹ́ mi kan, ọ̀pọ̀ program tá a ṣe, à ń tíẹ́tà àwọn olóṣèlú, à ń tíẹ́tà àwọn òṣèré kìnìkan kìnìkan, tẹ́ ẹ̀ sọ oríṣiríṣi ọ̀rọ̀ tí ò jọra wọn. Ta ló máa rí tí ó ta ló máa jẹ́ ń tẹ̀yìn rí tẹ́ fi ń ṣépè fún wọn nísìnyí? Òun náà lèmi náà rí tí mo fi ń ṣépè fún yín gbà yẹn, tí mo fi ń sọ̀rọ̀ sí yín gbà yẹn. As a matter of fact, almost 95% àwọn tó campaign against Yorùbá Nation ni wọ́n ti ń ṣépè fún ìjọba Nàìjíríà báyìí báyìí. Ìtí ò tí ṣépè fún wọn, ó ń lò indirectly, torí nǹkan tó rò kọ́ lọ́ba. Àwa mọ̀ kó máa rí báyìí làwa ṣe ń pariwo nígbà tẹ̀yìn gbógun tìwá yẹn. Àwa mọ̀ pé kò ń ṣe pé Tinubu ò ń ṣèyàn tó dáa, àwọn tó yí wọn ká, wọn ò ní jẹ́ kó rí kankan ṣe yá, wọn ò ní jẹ́ kó rí anything ṣe. President kọ́ ló máa lọ máa carry out àwọn ṣe fún ara ẹ̀, bí kò ń ṣe àwọn tí wọ́n yí ká. Ẹ̀yin náà, ẹ wo sáàkó àwọn tó yí Tinubu ká, ṣáwọn tí wọ́n lè tòlú ni? Ẹ mọ record tí ọ̀pọ̀lọpọ̀ wọn ní, most of them, ẹ mọ àwọn record tí wọ́n ní, and you are expecting something good. That is as in ẹ ẹ ẹ ẹ ó wà very ridiculous. Bẹ́ẹ̀ ni sápò àwọn tó yí Tinubu ká yẹn, tẹ mọ̀ pápọ̀ ara wọn ló ń jà fún, àtàwọn ọmọ àtàwọn ẹbí wọn. Ẹ wá expect pé kí àwọn yẹn débẹ̀ kọ́ wá ṣe tàwa aráàlú. Dey play, my fans. Owó ló ń wà. Mo wo fídíò kan lánàá, ẹ̀rọ Ọlọ́run bá mi. 50, ẹ ṣé 100 ní ṣá? I think it's 50 richest Nigerian politician. There's politician tí ó tálákà jù is more than $100 million. Ẹ mọ etí yẹn jẹ́ bẹ́ẹ̀ yẹn, about ₦150 billion. Ẹ mọ èyí tó jẹ́. Iṣẹ́ wo lọ̀pọ̀lọpọ̀ wọn ṣe? Politics. Àwa ò dẹ̀ ní kọ́tì ẹ̀, à ní kí anybody má jí owó, à ní kí anybody má kówó jẹ. Ń tà ń sọ ní pé bọ́ ṣe ń pa wá, a ò fẹ́ mọ́. Bọ́ ṣe ń fi tipátipá bá àwọn èèyàn wa sùn, a ò fẹ́ mọ́. Bọ́ ṣe ń jí àwọn èèyàn wa gbé, a ò fẹ́ mọ́. Olóyè Ìgbòho, wọn ì tí ì ṣe 1% kan t'Asari Dokubo ṣe yìí. Àwọn army ò ṣe lọ bombard ẹ̀ mọ́lé tí wọ́n ní kó máa bọ̀ ní battlefield? Imagine tó bá jẹ́ pé ìkan nínú àwa tá à ń ṣe Yorùbá Nation la sọ irú ọ̀rọ̀ t'Asari Dokubo sọ yẹn, wọ́n á ti declare wanted, wọ́n á ti ní kí gbogbo ayé máa wá káàkiri. Olóyè Sunday Igboho sọ kankan kọjá ń pé ẹ má pa àwọn èèyàn mi mọ́. Wọ́n dẹ̀ yí mọ́ wọn lọ́wọ́ torí ó rí pé máa yẹn ò dance to their tune. Ọmọ Yorùbá, Ọlọ́run á là wá lójú, Ọlọ́run á là wá lójú. Mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń bá yín sọ̀rọ̀ lórí afẹ́fẹ́ yẹn tán against Yorùbá Nation, wọ́n ń ṣe ọmọ ọkọ, ọmọ àlè ní ọ̀pọ̀lọpọ̀ wọn. Ìmí wà, ìyá ẹ̀ Fúlàní, bàbá ẹ̀ Yorùbá. Ìmí wà, bàbá ẹ̀ Fúlàní, ìyá ẹ̀ Yorùbá, mix up. Ó dẹ̀ lè mọ̀ tó bá ń ṣe family ẹ̀, ò lè mọ̀. Ọ̀pọ̀, almost gbogbo wọn lè jẹ́ Fúlàní wà láàrin wọn, ó wà lára wọn. Mélòó ló condemn báwọn Fúlàní ṣe ń pààyàn? Òun mo sọ pé ó dùn mí nígbà tí àáfàá Habib Lágbàjì tí wọ́n ní Ẹni tó bá ń ṣe Islam nìkan lọ́mọ àwọn. Irú àwọn Fúlàní tí wọ́n ń pa àwọn èèyàn náà sìn, tó ń pariwo Allahu Akbar, kìnnìkan kìnnìkan, sò yẹn túmọ̀ sí pé ọmọ ọmọ pọmọ ìyá yìí ni wọ́n. Àbá Àfáà Labib, ó jẹ́ nǹkan tó dùn mí gan, because ẹ wà nú àwọn àfáà tí mo máa ń rí tí inú mi máa ń dùn. Ẹ wà nú àwọn àfáà tó jẹ́ pé tèmi personally tí mo nífẹ̀ẹ́ sí dáadáa, tí ò ṣe kékeré. Ká máa gbọ́rù nǹkan báyìí lẹ́nu yín, ó jẹ́ nǹkan tó dùn mí jọjọ, tí mo dẹ̀ mọ̀ kó máa dùn àwọn ìyá wa náà pé nǹkan tó rò kọ́ ló padà bá. Mo rí fídíò yín kan náà lánàá tí ẹ lọ bá Sultan of Sokoto, tẹ̀yìn àtàwọn kọ̀ọ̀kan lọ. We don't have problem with that. Mo máa ń sọ, religion is a good thing, ṣùgbọ́n àwọn kan wà láàrin yín tó jẹ́ wípé religion yẹn, weapon ni wọ́n ń lò as weapon lẹ̀ Yorùbá ni. Látayébáyé, látìgbà tí Yorùbá ti dá dúró ẹ ni Islam ti ń ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá, ni Christianity ti ń ṣẹlẹ̀, ni ìṣẹ̀ṣe ti ń ṣẹlẹ̀, wọn ò dẹ̀ para wọn. Ìsìn táwa ń para wa, tí àwọn táwọn èèyàn wá ń pa wá, àwa sọ pé òkè, ẹ jẹ́ ká padà sí ilé, ká padà sí ìlú tó jẹ́ pé mùsùlùmí á dáná, Yorùbá lè bàjẹ́, Yorùbá á dáná, Kírísítẹ́nì á bàjẹ́, Kírísítẹ́nì á dáná, kẹlẹ́bọ á bàjẹ́, ẹlẹ́bọ á dáná, mùsùlùmí á lè jẹ́, à máa rí wa bí ẹ̀gbọ́n àtàbúrò. Religion is not a barrier. Ẹ̀sìn kò kí ń ṣèkan tí èèyàn máa torí ẹ̀ sọ pé òun máa kẹ̀yìn séèyàn. Ẹ lọ sí Saudi, àwọn Muslim àti Christian jọ ń ṣe. Ẹlẹ́bọ wà ní Saudi, Christian wà ń bẹ̀, Mùsùlùmí wà ń bẹ̀. Ẹ́ bẹ́ẹ̀ náà ló ṣe wà ní Yorùbá Nation. Ẹ tẹ bá dẹ̀ wò dáadáa, àwọn country tó ń jẹ̀yà jù ní gbogbo àgbáyé, àwọn country tó gbé religion tí wọ́n gbé sórí ni. Àwọn country tá à ń sọ pé wọ́n ń ṣẹbọ wọn, àwọn ni wọ́n wá wà develop. Ká sọ pé àwọn ló wà ní paradise. Àwa tá gbẹ́sìn dání la wà nínú hellfire, tí ó dẹ̀ jẹ́ kó rí bẹ́ẹ̀. Once again, fẹ́yìn tẹ́ bá ń wò mí fúngbà àkọ́kọ́, orúkọ mi ni Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Burial for the Bad Leaders, aka Alógúnmàṣíkà. Mo rí kọ̀ọ̀kan lórí Sahara Reporters láìpẹ́ yìí, níbi tí Nigerian Army, tí Sahara Reporters ti sọ pé wọ́n ní pé àwọn ti pa ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ IPOB. Ké àwọn Fúlàní tó ń fojoojúmọ́ pa wá, tẹ mọbi tó wà, ẹ máa lọ ṣe kọ́kọ́ fún wọn. Ojoojúmọ́ ló ń pààyàn ní Zamfara, ojoojúmọ́ ló ń pààyàn ní Maiduguri, ojoojúmọ́ ni wọ́n ń pa àwọn èèyàn ilẹ̀ Yorùbá. Kò jẹ́ kó le fún ìjọba láti capture wọn tó bá fẹ́ mú wọn. Once again, mo kí gbogbo yín káàbọ̀. Ẹ̀yin tí mi kí ngbà tí kọ́kọ́ wọlé, mo fàsìkò yìí kí yín. Mo rẹ̀ ní kí n sọ fún yín pé kẹ́ má gbàgbé, ẹ share fídíò yìí, ẹ share bẹ́ẹ̀ ṣe share èyí tí mo ṣe last tó dé presidency, ẹ share eléyìí náà kó kí ó tún lọ viral. Ẹ send ẹ̀ sí gbogbo ọba ilẹ̀ Yorùbá, ẹ send ẹ̀ sí gbogbo àwọn aládé, ẹ send ẹ̀ sí gbogbo àwọn òjòyè, ẹ send ẹ̀ sí gbogbo olóṣèlú kí wọ́n túnú wọn rò. Wọ́n ti fẹ́, ẹ má jẹ́ kó pa Yorùbá tán. Ìwọ̀nba Yorùbá tó kù nílé ńsìn, a sì lè gbèjà ara wa. Mi ní ká attack anybody, a sì lè defend ara wa tí ìrẹ́pọ̀ bá wà. Èmi ni Paul, èmi ni Apollo, kò wá ń ṣe bí kó lọ tẹ̀lé Dúpẹ́ Onítìrí o. Mi ì sọ yẹn o. Tó bá lọ tẹ̀lé yẹn, ó sọnù nìyẹn o. Ẹ wo gbogbo àwọn tí a jọ jẹ́ frontliner movement, tí a jọ wà wájú, tá à ń pariwo lọ́tùn lósì, ọ̀pọ̀lọpọ̀ wọn tó tẹ̀lé Dúpẹ́ Onítìrí, èyí tó ti kú ti kú nu wọn, èyí tó ti rí kú e ti rí kú e, èyí tí ó jára e tí ó jára òun mọ́ wà, èyí tó ti wà láhàámọ́ ti wà ní àhámọ́ báyìí, tí ó dẹ̀ fijọ́ kan sọ̀rọ̀ rí nípa ẹ̀. Tó mo bẹ̀ yín, ìrìn àjò tá à ń rìn yìí, Ọlọ́run ọba tí ń gbàdúrà wa tí ń ti ní báyìí ló kù. I might not say anything, but mo fẹ́ kẹ́ mọ̀ pé Ọlọ́run wà lójú iṣẹ́.
Ọlọ́run dẹ̀ sì ń ṣe lọ. Ọlọ́run ò dẹ̀ fi wá sílẹ̀, kò dẹ̀ ní fi wálẹ̀ láéláé. Ẹ má gbàgbé, ẹ like, ẹ share, ẹ comment, kẹ sọ opinion yín sí comment section. Ẹ sọ opinion yín sí comment section, kẹ́ jẹ́ kí gbogbo ayé gbọ́. Ó wà very very important. Ẹ má gbàgbé, tí bá jáde wá ṣe fídíò, mi ń dédé jáde wá ṣe fídíò. I always do all my videos on a purpose. God bless you all. I love you all.